Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn wa nílé.
Orúkọ mi ni Faisal bun Abdulrahman Abdulaziz Azakawi.
Alhamdulillahi rabbil alamin. Bàbá, ẹ jẹ́ bá wa sọ ẹni tí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory jẹ́.
Alhamdulillahi rabbil alamin. Sheikh Adam ní asù tí a wà yìí, so gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kó yí wá ń pé Allah subhanahu wa ta'ala yab'asu ala ra'si kulli qarnin mujaddidan li dinihi. Nípa Ọlọ́run balikẹ́lá, tó bá ti di sẹ́ńtúrì kankan, Ọlọ́run balikẹ́lá ó máa gbé nìkan jáde lẹ́yìn tí ó máa modernize ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo àwọn ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn kù sí látara wípé àwọn ànábì Ọlọ́run ti lọ, àwọn ẹni Ọlọ́run ti lọ, wọ́n tàn wọ́n wá wá yóò wá tún ṣe àwọn ìṣesí wa tí ò dánilẹ̀ Yorùbá. Ọlọ́run balikẹ́lá ó fi Sheikh Adama, ó fi ṣe rọ́mù lil fasad wa islahan lil wadi. Adàdọ́ pẹ́fọ́ Ọlọ́run ọba. Sheikh Adam nílẹ̀ tiwa mi báyìí, tí a bá dé ilẹ̀ Iran níbẹ̀, Sheikh Adam dà gẹ́gẹ́ bí tàbá sọ́ngbà fẹ́ fi wọ́n wé ẹnìkan, á fi wọ́n ṣe wé Al-Khomeini. Tàbá dé ilẹ̀ Kaolack níbẹ̀, Sheikh Adam tiwa òun náà ni Sheikh Ibrahim Niass tí wọ́n lọ́hùn. So bẹ́ẹ̀ náà ni kò tí Sheikh Adam tí wọ́n wà ní ọ̀dọ̀ tiwa. Wọ́n ṣí ojú wa sí mímọ̀ púpọ̀ púpọ̀, wọ́n ṣí ojú gbogbo àwọn èèyàn sí ọ̀nà ọmọ, wọ́n ṣí ojú ọmọ bí Islam ṣe rí. Wọ́n jẹ́ kó yọ nípa Islam ò lé ẹ̀sìn ọ̀hún ni. Gbogbo ìtàn ṣe yìí náà lára àwọn ìlapa Sheikh Adam àti àwọn orípa Sheikh Adam ọ̀nù ayé náà ni. Abiyalọ wọn ọba tí wọ́n dojú kọ, Ọlọ́mọdé ó bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi lọ, Ọlọ́mọdé ó bàjẹ́.
Alhamdulillahi rabbil alamin. Ẹ ṣé bàbá, ẹ bá wa ṣàdúrà fún iléeṣẹ́ wa Gbayì Heritage.
Fún Gbayì tí ẹ̀rí.
Gbayì.
Alhamdulilayi rabbil alamin. Gbayì Heritage, iṣẹ́ tí a gbé dání, iṣẹ́ Islam ni, torí wípé àwọn ẹlẹ́sìn kejì wa wọ́n ti gbáwájú púpọ̀ pẹ̀lú àwọn ọ̀nà yìí, wọ́n modernize. Àmọ́ àwa aṣàfẹ́kù àwọn alárànṣe. Àdúrà tí wọ́n ṣe fún òun ní kọ́lọ́run bá lékẹ́lá kó bá mi gbé àwọn alárànṣe dìde tì í. Ọlọ́run bá ń gbé àwọn alárànṣe dìde tì í, kọ́lọ́run máa ṣe ẹ̀yin náà ní alárànṣe fún àwọn èèyàn kan tí wọ́n máa fi débi gíga nu ayé. Kọ́lọ́run bá mi gbà yín láàyè jù báyìí lọ láti lè fi gbé ẹwà Islam yọ jù báyìí lọ. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.